مركزي أفديك روحي في حياتي ومماتي.
Oṣù Ramadan yóò wá kúrò ní Baitul Izza, ó bọ́ sí sánmà sàmá udùnìyà.
Yóò wá kúrò ní Baitul Izza, yóò bọ́ sí sàmá udúnìyà.
Ó kúrò ní Baitu yóò kúrò ní sàmá udùnìyà.
Yóò kúrò ní sàmá udúnìyà ni.
Ó wá ń sọ̀kalẹ̀ sílẹ̀.
Ó wá ń sọ̀kalẹ̀ sílẹ̀.
Ní àyà kan, àyà méjì.
Ní àyà kan, àyà méjì, lódì wọn bá lè wúmọ̀ nábì tí ní bùkátà sí.
Lẹ́yìn ìṣẹ̀lẹ̀.
Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan.
Kó lè yé.
Kó lè yé.
Òun náà ni inna anzalnahu, odidi gbì tá a sọ yẹn.
Odidi gbì tá a sọ kalẹ̀ ní tá a fi lo anzalnahu.
Òun la sọ̀kalẹ̀ sí Baitul Izza.
Òun ni sísọ̀kalẹ̀ rẹ̀ sí Baitul Izza.
Lóru Laylatul Qadri.
Lóru Laylatul Qadri ló ti wá ṣẹlẹ̀ ìsọ̀kalẹ̀ ní ó sọ gángan òru tá a wà nù rẹ̀ yìí.
إنا أنزلناه في ليلة القدر.
وما أدراك ما ليلة القدر.
ليلة القدر خير من ألف شهر.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
سلام هي حتى
مطلع الفجر.
Àwọn afọwọ́ máa wí pé òru Laylatul Qadri kò sẹ́ni tó mọ̀.
Àwọn àfọ ọmọ sọ wípé òru Laylatul Qadri gan pa kò sẹ́ni tó mọ̀.
Nípa Ànábì wa ni ẹ máa wá.
Pé ànábì wa ní ẹ máa wá.
Ẹ bá ń wá yẹn, ẹ wá sí mẹ́wàá gbẹ̀yìn.
Pé ànábì ní wíwá rẹ̀ ẹ wá sí mẹ́wàá gbẹ̀yìn nínú oṣù Ramadan.
Mẹ́wàá gbẹ̀yìn yẹn.
Mẹ́wàá gbẹ̀yìn náà.
Ó wá di lẹ́yìn ìgbà tá Ànábì papòdà.
Lẹ́yìn ìgbà tí ànábì wa Muhammad tó papòdà tán.
Àwọn sàábé wa ń jiyàn.
Àwọn sọ̀hábà wa ń jiyàn.
Wípé báwo la ṣe fẹ́ mọ òru Laylatul Qadri?
Bó la ti fẹ́ mọ òru Laylatul Qadri yìí gan pàtó?
Gbogbo kálukú wọn, kálukú ń sọ tiẹ̀.
Kálukú ń sọ tiẹ̀.
Umar bin Abdullahi, Abdullahi bin Umar.
Abdullah bin Umar.
Àbí Abdullahi bin Abbas.
Abdullah bin Abbas.
Abdullahi bin Abbas yìí.
Abdullah bin Abbas yìí.
Òun ni mufassirul umma.
Òun ni mufassirul umma.
Aya tí wọn bá gbọ́yé.
Aya tí àwọn sọ̀hábà bá gbọ́yé nínú Al-Qur'anu tí mímọ̀ rẹ̀ kárí.
Abdullahi bin Abbas yìí, òun ni ó tú.
Ọlọ́run àtàbà máa fi Abdullahi ibn Abbas yìí sọ gángan rẹ̀, yóò wí lójú ayé ànábì kúmá, yóò sì ṣe déédéé tọ́lọ́wọ́ àtànábì rẹ̀ fẹ́. Ànábì àṣẹ sọ pé bó ti wí lọ́lọ́run wí.
Nígbà tí òun ló tú ìsájà.
Abdullahi ibn Abbas yìí náà ló tú ìsájà Súratun Nasri.
Wípé ìsájà yóò wá tú fún ànábì ni.
Tó sọ wípé ìsájà yìí ó wá tú fún ànábì ni, òun ló wí bẹ́ẹ̀ níjọ́ náà.
Wọ́n wá ń bi Umar wá bí wípé ah, Abdullahi, ìwọ sọ kí ló òru Laylatul Qadri ọjọ́ wo ló bọ́ sí?
Ńgbà tí yapa ẹnu wá ṣẹlẹ̀ lẹ́yìn tá ànábì kúrò láyé yìí láàrin àwọn sàhábà, Umar wá béèrè lọ́wọ́ Abdullahi ibn Abbas pé kí ló rí sí Ọlọ́run asábà máa fi ọ́ ṣe kóńgẹ́ nbí tó bá jọmọ́ Al-Qur'anu, ìjọ wo ló bọ́ sí lọ́dọ̀ rẹ̀?
Lọ́wọ́ ni ẹ̀yin ẹ wo súra yẹn.
Ó wá ní ẹ lọ wo Súratul Qadri yìí tó sọ̀rọ̀ Tó sọ̀rọ̀ Laylatul Qadri, ẹ lọ wo súra náà.
Suratul Qadri. Ìgbà tó pààrà inna anzalnahu fi Laylatil Qadri.
Ó ní ìgbà tó pààrà Laylatul Qadri nírú súra náà, ẹ lè wò.
Tẹ́ bá kà á.
Tẹ́ ẹ bá kà á.
Ibi tó fi débi salamun hiya.
Tí ó fi débi salamun hiya.
Ó ń jẹ́ 26.
Ń jẹ́ 26.
Tí ó máa jẹ́ òru 27.
Tí ó máa jẹ́ òru 27.
Òru ní Laylatul Qadri.
Òru òun ni Laylatul Qadri lọ́dọ̀ tòun bí kò ń gẹ́ tọ́lọ́hún fi òun ṣe bí sì ti máa fi òun ṣe nu tí kì í ṣàkọ́kọ́ lélẹ́yìí.
Inna anzalnahu.
إنا أنزلناه في ليلة القدر.
Ẹ bá mi ka, ẹ bá mi ka.
أدراك ما ليلة القدر.
Ẹ bá mi ka Laylatul Qadri, Laylatul Qadri yẹn ara fi ẹ.
Bàbá níbi abá ka Laylatul Qadri, bàbá wo arafi mẹ́sàn-án ní bẹ́ẹ̀ nu Laylatul Qadri ẹyọ kan, súra náà wà pàrà rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Bàbá ló wà mọ tí wọ́n yọ ń bẹ̀ fún wa.
Àyìn tí ń yọ fún yín náà ni mò ń fẹ́ yọ fún yín.
Bàbá ní táwọn fẹ́ yọ fún wa ń bẹ̀ ni.
Aha, 27.
Bàbá ní bàbá calculate 9 times 3 Laylatul Qadri nínú súra yọ pàrà rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Laylatul Qadri ẹyọ kan ó wá jẹ́ arafi mẹ́sàn-án. Bàbá wa lù ú lọ́nà mẹ́ta báwọn yọ jẹ́ 27 tá a wà nù ẹ̀ yìí.
Ó jẹ́ ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
Ó jẹ́ ìdí ẹlẹ́ẹ̀kejì.
Ó jẹ́ ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
So eléyìí òun la fi mú làwọn bàbá ṣe ká ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Eléyìí Bàbá ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Àwọn ẹlòmíì máa ń ṣe Lailatul Qadri yìí lọ́sàn-án.
Àwọn ẹlòmíì wọ́n máa ṣe Laylatul Qadri yìí ní ọ̀sán.
Ah, kò sí tó ń jọ̀sán.
Bàbá ní kò sí tí wọ́n gbára lébi tí wọ́n ń ṣe yìí, ìfẹ́ inú ni. Bó ló ti pè nǹkan Laylatul Qadri tí wọ́n bọ́ sọ̀sán, mukhalafatul qiyas ni. Bàbá ní kò sí naharul Qadri, Laylatu ló pé.
Laylatu ni.
Kí ló wá wọ́ wá sójú ọ̀sán? Kò sí ẹ̀rí tí wọ́n fara ti àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Ànábì wa Muhammad
Ànábì wa Muhammad
nínú àdìsí tí wọ́n gbà wá
nínú àdìsí tí wọ́n gbà wá lọ́dọ̀ rẹ̀,
lọ́wọ́ fi wípé ẹ wá.
Ànábì ní ẹ wá.
Ó fẹ́ ká jí, ká máa dárúkọ Ọlọ́run, ká máa ṣàìsùn yẹn táwẹ̀ bá ti pé 20.
Ànábì fẹ́ kí a máa jí tí Ramadan bá ti pé 20, ká máa wá òru yẹn, ká wá fi jojúmọ́ máa ṣàìsùn, ká máa yan náfìlà ńbẹ̀, ká máa kí Alukur'an, ká máa bẹ lọ́hùn ńbẹ̀, ká máa jòkó, ká máa ṣàdúrà ńbẹ̀, pé Ọlọ́run ó fi wá ṣe kòńgẹ́ òru tó jẹ́ gan pẹ̀lú ká ṣiṣẹ́ gbogbo òru nìkáyè lọ́lọ́run ó fi wá ṣọ̀gángan rẹ̀.
Ọlọ́run wá sọ pé òru kan ni.
Tí wọ́n bá sọ pé òru kan ni,
kálukú kan jókòó tẹ́ẹ̀rẹ́ ni.
Òru kan yẹn náà ni kálukú á máa retí, kò sẹ́ni tí ó ṣiṣẹ́, á máa tájẹ́tì òru kan yẹn ni.
Gbogbo nú àwẹ̀ Ramadan.
Gbogbo inú àwẹ̀ Ramadan.
Nígbà táwọn wípé àkọ́kọ́ Ramadana ìkẹ́ ìgẹ̀ ni, àárín Ramadana àforíjì ni, ìgbẹ̀yìn Ramadana àlìjánnà ni.
Àkọ́kọ́ Ramadana ìkẹ́ ìgẹ̀ ni, àárín Ramadana àforíjì ni, ìgbẹ̀yìn Ramadana àlùjánnà ni.
Ìgbẹ̀yìn yẹn,
Ìgbẹ̀yìn yẹn,
kí kálukú máa sùn, kó àkó máa ṣàìsùn.
Kí kálukú máa ṣàìsùn, ká máa wá òru náà láàrin 10 tó gbẹ̀yìn Ramadan.
Kò ní já sí pé 10 gbẹ̀yìn yẹn
Kò ní jásí wípé 10 tó gbẹ̀yìn Ramadan yẹn
kó tún fi rán nǹkan míì, kó máa fi rán nǹkan
kéèyàn máa fi rán nǹkan míì, àbí ká máa sùn nígbà tí wọ́n bá ti sọ pé ọjọ́ kan náà ni, ọjọ́ kan yẹn a bá ti yanjú rẹ̀ tán, kálukú ó máa sùn, á máa rán nǹkan míì ni.
Lànà fi sọ bẹ́ẹ̀. Ọ wá ní Aisha wa béèrè lọ́dọ̀ ẹ pé idha wafaitu Laylatal Qadri, tọ́lọ́n bá fi mí ṣe kò ń gẹ Laylatul Qadri.
Ìyàwó Aisha ó wá béèrè lọ́wọ́ aṣáájú ẹ̀dá pé bí Ọlọ́run bá fòun ṣọ̀ gángan rẹ̀ tó ní kó wọn máa bẹ tóun wá ṣe kòńgẹ́ òrùlé Lailatul Qadri yìí,
فبما أدعو؟
Kí ni mo lè máa fi bẹ Ọlọ́run?
Kí lèèyàn fi bẹ lọ́hùn bẹ́ẹ̀? Kí lèèyàn máa pè ń bẹ̀? Kí lèèyàn máa ké? Kí lèèyàn máa ṣe ń bẹ̀?
Ànábì wa sọ wípé máa ìwọ máa wípé Allahumma innaka afuwwun karimun tuhibbul afwa fa'fu anni.
قال قولي اللهم
اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني.
Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu Allahumma Afuwwun tuhibbul afwa
Ọlọ́run, ìwọ lọba aláforíjì, ó sì fẹ́ràn àforíjì yìí. Ìwọ lọba alámójúkú o, ó fẹ́ràn àmójúkú o sì fẹ́ràn àforíjì, foríjì wá kọjá fún wa.
اللهم إنك عفو تحب العفو
Ìwọ lọba aláforíjì, ìwọ lọba alámójúkú o, ìwọ lọba tó máa mójúkú láì fi ẹrú rẹ, ìwọ lọba tó ṣàforíjì fún yàn, tó bá ti foríjì ẹrú rẹ tán yóò rí tẹ̀lé lọ.
Allahumma innaka afuwwun tuhibbul afwa
Olúwa mi o, ọba aláforíjì ni ọ́, onífẹ̀ẹ́ ṣàforíjì yìí, bó ti jẹ́ wà ló ń jẹ́ bẹ́ẹ̀, foríjì mi Ọlọ́run. Ọba oníkẹ́ ni ọ́, o fẹ́ràn kẹ́, o fẹ́ràn àmójúkú o, foríjì mi, mójúkú láì fi mi, pàṣìṣe mi rẹ, foríjì mi Ọlọ́run. Tọ́lọ́ba tó fẹ́ràn àforíjì ni ọ́, o fẹ́ràn kéèyàn tọrọ rẹ̀, àforíjì yìí sì ń bẹ lọ́dọ̀ rẹ̀ bí gbogbo ayé ìbá béèrè rẹ̀.
Allahumma innaka afuwwun.
Ọba aláforíjì ni Ọlọ́run, ó sì fẹ́ràn àforíjì yìí púpọ̀.
تحب العفو
Ntọ́ wa fẹ́ràn yìí, èmi náà bọ̀ fẹ́.
إنك عفو تحب العفو فاعف عني.
اللهم إنك عفو تحب العفو فاعف عني.
Ọba aláforíjì ni Ọlọ́run.
اللهم إنك تحب العفو
Bàbá foríjì yẹn, wàhálà rẹ̀ pọ̀ lọ ayé yìí. Bí ẹrú ọ̀bá aláforíjì rẹ̀ Ọlọ́run.
الله أكبر.
الله أكبر.
Allahu akbar.
Allahu akbar.
Káwílẹ̀ kẹsí kó hó dáadáa pé Allahu akbar.
Allahu akbar.
Ọlọ́run ló mọ̀.
Tó jẹ́ Ọlọ́run nìkan ló mọ̀ ọ́, ló sì ṣe é lẹ́ṣà lọ́dọ̀ ara rẹ̀.
Àwa jìjọ ń wí papọ̀.
Àwa jìjọ ń wí papọ̀ pẹ̀lú ń tọ̀hún tó jólólùfẹ́ Ọlọ́run jùlọ láàrin wa.
Yóò wọlá tiẹ̀ yẹn.
Ọlọ́run wọ ọlá tí ẹyẹ.
Yóò fi gbàdúrà gbogbo wa.
Yóò sọ pé sí ọ̀rẹ́ mi ti bá wọn dá sí, yóò fi gbàdúrà gbogbo wa.
Àmín.
Ìkànnù ni.
Ìkànnù ni.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
A kà í pé inna anzalnahu fi laylatil qadri.
A kà á wípé inna anzalnahu fi laylatil qadri.
Ìpè lóru Laylatul Qadri náà ni.
Pé lóru Laylatul Qadri yìí náà ni.
Ó wá ní báwọn èèyàn ṣe máa ń ṣe ìhìyàwó ẹ̀.
Ó wá ní báwọn èèyàn tí máa yẹ òru yìí, bí kálukú tí máa ṣe ẹ̀sùn Laylatul Qadri yìí, ó ní ìrántí kálukú gbà ṣe.
Lọ́dọ̀ ara wọn.
Lọ́dọ̀ ara wọn, lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ tí ọ̀jọ́ra wọn.
Òru táwí làwọn ẹlòmíín ṣe.
Òru tí a wí yìí Ni àwọn ẹlòmíín ṣe.
Tó yá sí pé wọ́n ó ru Kùránì sórí báyìí.
Tó já sí wípé wọ́n ru alukùránù sórí báyìí ni.
Wọ́n ó gbèrú.
Wọ́n gbé alukùránù rù.
Ni wọ́n máa fi ṣàdúrà, ni wọ́n fi ṣàìsùn yẹn.
Ni wọ́n máa fi ṣàdúrà, ni wọ́n fi ṣe ẹ̀sùn náà, ni wọ́n fi yẹ òru tá ń bẹ́nu rẹ̀ yìí, ọ̀nà táwọn mú tí wọ́n fi yẹ òru náà nù ni.
Tí n bá sọ nísìnyí, wọ́n ní, "Ah, ṣíà ni mí."
Tí bàbá bá wí nísìnyí, àwọn kan sọ pé àwí ṣíà ni bàbá Lágége.
Ok, ṣíà, ṣíà, ṣíà. Ṣé ṣíà yìí ṣe mùsùlùmí ni?
Ṣé ṣíà yìí ṣe mùsùlùmí ni èyí?
Àwọn èyí ṣe àìṣe oní firak.
Àwa kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà, àìṣe onífírak.
Gbogbo mùsùlùmí mùsùlùmí lọ́mọ ìyá wa.
Gbogbo mùsùlùmí lọ́mọ ìyá tiwa.
Tá a sì jọ ń kírun.
Táàjọ ń kírun, tí wọ́n ń kọjú sí kíbla wa, wọ́n ń ka alukùránù wa, Wọ́n lẹ́tọ̀ọ́ àti jẹran wa, káwa náà jẹran táwọn náà bá pa lọ́dọ̀ wọn.
Wọ́n ń ka Al-Qur'ani wa.
Ọmọ ìyá wọn là á ṣe, ọmọ ìyá tiwa náà làwọn náà ṣe.
Ọmọ ìyá wa là á ṣe. Lọ́dọ̀ tí o lè pé, ah, kèfèrí ní ẹnìkan.
Lọ́dọ̀ tiẹ̀ ni pé kèfèrí lẹ́nìkan.
Lọ́dọ̀ tí o lè máa yà wọ́n lọ́dọ̀ tó.
Lọ́dọ̀ tiẹ̀ lọ́mọ ìyá wọn, kódà bí wọ́n sálámà sí ọ, ọkọ̀ọ̀kọ́ ní pé owó bí ṣòkòtò wọ́n dé kó tó dáhùn sálámà wọn, ó ti rí pé wọ́n yé ṣẹ̀dá tó lè dáhùn sálámà rẹ̀ torí wọ́n ẹjọ́ tiẹ̀ nù ni.
Ah, ní tí Islam kọ́ wa kọ́ yẹn.
Ntí Ìsìlámù kọ́ wa kọ́ nìyẹn.
So wọ́n ń ṣe lóru yẹn.
Wọ́n ń ṣe lóru yẹn.
Láti máa fi ṣe ìhìyàwó Laylatul Qadr.
Láti lè máa fi iye òru kádàrá tá a wà nínú ẹ̀ yìí, láti lè máa fi bẹ Ọlọ́run, bá Ọlọ́run sọ̀rọ̀ nínú òru náà.
Ó nìyẹn.
Bó ti rí nù ni.
Ẹn tọ́lọ́run fẹ́ ká ṣe.
Ntí Ọlọ́run fẹ́ ká ṣe.
Ká Nẹ́bí sì fẹ́ ká ṣe.
Tí ànẹ́bí náà yọ́nú sí kí á ṣe.
Gbogbo èyí tá a kọ́kọ́ ṣe àfipalẹ̀ mọ́ ni o.
Gbogbo èyí tí a kọ́kọ́ ṣe yìí, a fi palẹ̀ mẹ́ni, a fi kalẹ̀kùn ni.
Gbogbo èyí tá a kọ́kọ́ ṣe nígbà tá a bẹ̀rẹ̀.
Gbogbo èyí tí a kọ́kọ́ ṣe nígbà tá a bẹ̀rẹ̀ yìí.
Wọ́n ń ka àdísù Laylatul Qadri, àkànfi kọ́ra alẹ́
Wọ́n ka hadithu Laylatul Qadri, a fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, a fi júwe ọlá tí ń bẹ nínú òru yìí.
Fọ́dúlù Laylatul Qadri a fi ń júwe ẹ̀ ní òru yẹn kọ́ àti bẹ̀rẹ̀ òru yẹn.
Fọ́dúlù Laylatul Qadri, a fi júwe ọlá tí ń bẹ ń bẹ, kẹ́ni tó dà níyàn wá pé tó bá ti bẹ̀rẹ̀, èmi fẹ́ máa tẹ fóònù ni, mo fẹ́ kọ́ọ̀lù ni, kó lè mọ̀ pé òru yìí tóbi ju téèyàn tẹ fóònù nù rẹ̀ lọ.
So, iṣẹ́ tá a fẹ́ ṣe ń bẹ̀ gan-an.
Iṣẹ́ tí a fẹ́ ṣe ń bẹ̀ gan-an.
Òun la kọ́kọ́ ṣe yẹn.
Òun ni a kọ́kọ́ ṣe yìí, èyí tá a sinmi rẹ̀ tá a bá a jálẹ̀ níṣe.
Àzíkìrí.
Àzíkìrí.
Òun ló tún kù.
Òun ló kàn báyìí.
Àdúà.
Àdúà.
Ní kẹta.
Òun ni ẹlẹ́ẹ̀kẹta.
Òun ni Laylatul Qadri.
Òun ni Laylatul Qadri.
Kìí ṣe ká, kìí ṣe eré.
Kìí ṣe eré.
Kìí sì ṣe afẹ́ pawó.
Kìí ṣe afẹ́ pawó. Laylatul Qadri, ìbẹ̀rẹ̀ òun ní jẹ́ bẹ́ẹ̀, àdúrà ní jẹ́ bẹ́ẹ̀, ìṣe àzíkìrí ní jẹ́ bẹ́ẹ̀, ìka alukóránù ní jẹ́ bẹ́ẹ̀, ìfẹ́ ẹ̀mí ara wa súnmọ́dọ̀ Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Kìí ṣe eré, kìí ṣe awẹ́wà, kìí ṣe ijó, kìí sì ṣe kádà níyàn pé bá a ti pọ̀ tó yìí, iye báyìí la gbọ́dọ̀ rí ń bẹ̀. Kìí ṣe Laylatul Qadri mọ́ báwọn.
Ọba fẹ́ Laylatul Qadri, tẹ bá mọ́wó wá, àgbà.
Bẹ́ẹ̀ yẹn bá ṣe Laylatul Qadri, bẹ́ẹ̀ yẹn bá mọ́ wá fúnra ara rẹ̀, àgbà kò sí láì fi ń bẹ̀, kò sì takò fi Ọlọ́run, kò takò súnà nẹ́bì kágbà ń gbò jẹ́ fúnra rẹ̀ ló mú wa.
Àmọ́ àyí òun kọ́ ni nǹkan dájú torí ẹ̀ jókòó.
Àmọ́ òun kọ́ ni tá a torí ẹ̀ jòkó tá a máa fún àwọn èèyàn lọ́rùn pé ó yẹ dìde, ẹ má jòkó, sàrà yìí náà jẹ́ ká dúró agbá, má jẹ́ òkú wọn nìkan lórí ìjòkó tó wò rẹ̀ ò ní dé yìí, kódà tí ó bá sówó lọ́wọ́ rẹ̀, fọwọ́ kan etí àpótí kò lè jòkó padà. Laylatul Qadri kọ́.
Òun kọ́ Laylatul
Òun kọ́ gbogbo èyí táwọn yìí kọ́ ní jẹ́ Laylatul Qadri.
Bó jẹ́ ìṣẹ́jú 15 péré.
Bó jẹ́ ìṣẹ́jú 15 péré.
La bá fi jíjọ ṣe ń ta ṣe yìí.
La bá fi jíjọ ṣe ń tá a ṣe yìí.
Tá a sì dìde.
Tá a sì dìde.
Tí kálukú lọlé.
Tí kálukú lọlé rẹ̀.
Ó bá délé kó má tún sùn ni.
Tó bá délé kó má tún sùn ní èyí. Allahu akbar.
Tó bá délé, kó má tún sùn.
Tó bá dé ilé sẹ́ẹ̀, Kó má tún sùn.
Òun ni.
Òun ni.
Àti wá ṣe.
Àti wá ṣe é.
Èyí tó kù tá tún wá ṣe.
Èyí tó kù tí a tún ṣe.
Òun ni àzíkìrì.
Òun ni àdíkìrí.
Ya Hanan, Ya Manan, Ya Zal Fadli wal Ikram.
ثبت قلبنا للإيمان
نرجو عفوك والغفران.
Tí obìnrin ló wà ń bí àmúbọ́, bọ́ bá ti wọlé eléyìí, tó bá ti lọ́dún kan bẹ́ẹ̀, yóò tún kúrò ń bẹ́ẹ̀.
Ilaha illallah.
Ọlọ́run o, gbogbo ibi tí wọ́n bá wà ní kọ̀rọ̀kọ̀rọ̀, àtàwọn táàrí àtàwọn táàrí, Ọlọ́run bá wa dùn wọ́n nú.
Àmín.
Bàbá wa Mọ̀lánà ti tán látijọ́ yìí o. Ẹni tó bá ṣoògùn lògùn jẹ́ fún o, kò yẹ jẹ́ fọ́mọ rẹ̀. Ó dá wa lójú pé àdúrà ni. Àní nínú kòrónà, a tún sọ fáwọn èèyàn pé àgbọ̀ mọ́mọ́, àwọn èèyàn tún wá sẹ́yìn pé markaz la fẹ́ jẹ́ ó wá. Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
Allahu hayatahu wa
Ọlọ́run ò ní lé yín kúrò lórí àlẹ́ àràṣì.
Àmín.
Alibarika ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ti ṣàdúrà tọdún yìí fún wa, inú wa dùn.
Alhamdulillah.
Ẹ̀yin náà máa rí dùnú.
Àmín.
Bẹ́ẹ̀ ti ṣàdúrà tọdún yìí fún wa, ẹ̀rín wà lẹ́nu wa, ẹ̀yin náà máa rẹ́rìn.
Àmín.
Ọlá bisimilahi inna a'tainaka.
Àmín. Bismillahir.